Ẹ kú dédé àsìkò yìí ò ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi. Ìròyìn Káyé Gbọ́ òun ni mo mú wá sétí ìgbọ́ yín láti ìkànnì Jígí Alára. Orúkọ mi ní Olúwafúnmiláyọ̀ Adéṣewọ́. Ṣáájú, ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn ọ̀hún. Wọ́n ti mú àwọn afurasí méjì ní ìpínlẹ̀ Yola nítorí wọ́n gbé nǹkan lára ẹ̀rọ amúnáwá transformer. Ọkọ̀ òfurufú jẹ́ẹ̀tì tó jẹ́ ti àdáni kan ni ó jábọ́ ní ìlú Ìbàdàn. Àwọn ọlọ́pàá dẹ́kun ìgbìyànjú láti jí àwọn kan gbé. Wọ́n gbójú agan sí ìwà agbésùmọ̀mí, wọ́n sì gba ọkọ̀ machine gun ní ìpínlẹ̀ Katsina. Ọwọ́ àwọn ọlọ́pàá ti tẹ ọ̀kan nínú àwọn ajìjàgbara ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá tí ó lọ́wọ́ nínú ìkọlù tó wáyé ní ìlú Èkó ní ọdún 2023. Olùṣọ́ àgùntàn kan ní ìlú Èkó, Pásítọ̀ Fèyí Daniels, ní ilé-ẹjọ́ ti sọ sẹ́wọ̀n gbére látàrí pé ó fipá bá ọmọ ìjọ rẹ̀ ní àjọṣepọ̀. Kí n tó tẹ̀síwájú nínú ìròyìn ọ̀hún, ẹ jẹ́ ká dókè lọ́hùn fún ìpolówó ọjà.
Tẹlifíṣàn kan àrà ọ̀tọ̀ tí aráyé fẹ́.
Prism 24 TV láyé sọ.
Àtótó arére pàkó yí bàbá màgánà, àǹfààní ńlá ló wọlé tọ̀ wá wá yìí o.
Àǹfààní láti darapọ̀ mọ́ iléeṣẹ́ amóhùnmáwòrán àti rédíò orí ẹ̀rọ ayélujára kan nílẹ̀ yìí, Prism 24 TV, jígí alára rédíò tó kalẹ̀ ká sílùú Ìbàdàn.
Iléeṣẹ́ tẹlifíṣàn tí wọ́n mọ̀ mọ́ àwọn ètò àtàtà lóríṣiríṣi ni.
Àǹfààní ńlá rèé o fún gbogbo ẹni tó ní ẹ̀bùn àti ọgbọ́n àtinúdá láti wá fi ẹ̀bùn tiyín náà hàn, kẹ́yìn náà lè di ìlú mọ̀ọ́ká gbóhùnsáfẹ́fẹ́.
Akọ́ṣẹ́mọṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ lédè Yorùbá pọ́nbélé àti Gẹ̀ẹ́sì nìwọ ni.
Tàbí akọ̀ròyìn àti akàròyìn eré ìdárayá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lédè Yorùbá àtèdè Gẹ̀ẹ́sì.
Ayàwòrán, cameraman.
Aṣọ àwòrán pọ̀, editor.
Onímọ̀ nípa ìwádìí ìtàn, documentary researcher.
Onímọ̀ nípa ìpolongo ọjà lójú òpó ayélujára, e-marketer, àti akọ̀wé, secretary.
Àǹfààní tún wà ó fún ẹni tí ò tí ì máa gbóhùnsáfẹ́fẹ́, ya àwòrán, sun àwòrán pọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n tó gbàgbọ́ wípé ó lè kọ́ṣẹ́mọṣẹ́ lórí ẹ̀.
Àwọn nọ́mbàs wọ̀nyí ni kẹ́ ẹ pè fẹ́kúnrẹ́rẹ́ àlàyé o: 07050580241
àti 09039893895.
Tàbí kẹ́ WhatsApp nìkan sórí +13472857401.
Lórí Facebook, Instagram àti Twitter, ẹ kàn sí @Prism24TV.
Wá lo ẹ̀bùn tiẹ̀ náà níbi táyé ó ti gbà ọ́ ní Prism 24 TV, jígí alára rédíò. A ó máa retí yín o.
Prism 24 TV, jígí alára rédíò ní gbogbo àwọn tó dá mọ̀ ń gbọ́. Prism 24 TV, jígí alára rédíò ní gbogbo àwọn tó dá mọ̀ ń sọ.
Tẹlifíṣàn kan àrà ọ̀tọ̀ tí aráyé ń fẹ́.
Prism 24 TV láyé sọ.
Ó ti akájọ tẹ̀ síbi táyé ti tẹ̀.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Wọ́n ti mú àwọn afurasí méjì ní ìpínlẹ̀ Yola nítorí wọ́n gbé nǹkan lára ẹ̀rọ amúnáwá transformer. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Yola ni wọ́n ti fi síta pé àwọn ti mú àwọn afurasí méjì kan tí wọ́n lọ gbé nǹkan nínú ẹ̀rọ amúnáwá transformer, ìyẹn dísù, èyí tí wọ́n rọ sínú rẹ̀ ní agbègbè Jakusko ní ìpínlẹ̀ náà. Èyí di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn pẹ̀lú àwọn oníròyìn ní ọjọ́ Ẹtì láti ẹnu alukoro fún iléeṣẹ́ náà, DSP Dungus Abdulkareem. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ pé àwọn afurasí yìí ló gbé epo dísù tí wọ́n rọ sínú transformer ọ̀hún, tí ọwọ́ sì bà wọ́n ní ọjọ́ 24 oṣù kínní ọdún 2024. Ìwádìí sì ti ń lọ lọ́wọ́ lórí ọ̀rọ̀ wọn. Ọkọ̀ òfurufú jẹ́ẹ̀tì tó jẹ́ ti àdáni kan ni ó jábọ́ ní ìlú Ìbàdàn. Ọkọ̀ òfurufú jet tó jẹ́ àdáni tó gbé ènìyàn 10 ni ó ti jábọ́ ní ìlú Ìbàdàn tó jẹ́ olú ìlú ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọkọ̀ náà tí nọ́mbà rẹ̀ jẹ́ N58 OKR ní ọjọ́ Ẹtì ni ó sáré kọjá pápákọ̀ òfurufú ti Ládòkè Akíntọ́lá. Àwọn panápaná àti àwọn ẹ̀ka tó ń dóòlà ẹ̀mí láti Federal Airport Authority of Nigeria ni wọ́n lọ síbi ìṣẹ̀lẹ̀ náà. Irú ìṣẹ̀lẹ̀ yìí ti kọ́kọ́ wáyé nínú oṣù kọkànlá ọdún 2023 nígbà tí mínísítà fún nǹkan àmúṣagbára Báyọ̀ Adélábù àti àwọn mẹ́sàn-án mìíràn jàjàbọ́ lọ́wọ́ ikú òjijì. Adarí fún ìwádìí ìṣẹ̀lẹ̀ ìjàmbá àti ètò ààbò Wùnmí Ọládèjì fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀, ṣùgbọ́n tí kò sọ nǹkan kan lórí rẹ̀. Àwọn olùwádìí ti gúnlẹ̀ sí ìlú Ìbàdàn láti ṣèwádìí ìṣẹ̀lẹ̀ náà. Kò sí ẹ̀mí tí ó bá ìṣẹ̀lẹ̀ náà lọ nítorí wọ́n tètè dóòlà gbogbo wọn. Àwọn ọlọ́pàá dẹ́kun ìgbìyànjú láti jí àwọn kan gbé, wọ́n gbójú agan sí ìwà ìgbésùmọ̀mí, wọ́n sì gba ọkọ̀ machine gun ní ìpínlẹ̀ Katsina. Iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Katsina ni wọ́n ti pagidínà ìgbìyànjú láti jí àwọn kan gbé ní agbègbè Dandume Wọ́n gbójú aágan sí ìwà ìgbésùnmọ̀mí yìí tí wọ́n sì gba ọkọ̀ machine gun ikọ̀ náà tí DPO léwájú fún ní ọjọ́ 25 oṣù kínní ọdún 2024 ní agogo 7:30 alẹ́. Wọ́n ní àwọn gbọ́ pé àwọn agbésùnmọ̀mí ti wà ní agbègbè Dandume pẹ̀lú àwọn nǹkan ìjà olóró lára wọn. Ní ikọ̀ àwọn gbéra lọ síbẹ̀ láti kojú wọn. Ìjà bẹ́ sílẹ̀ láàrin àwọn ọlọ́pàá àti àwọn agbésùnmọ̀mí yìí ní èyí tí kò fún àwọn agbésùnmọ̀mí náà láàyè láti ṣe iṣẹ́ láabi èyí tí wọ́n wá ṣe. Lẹ́yìn èyí ni tí àwọn ọlọ́pàá ń ṣe àyẹ̀wò ní agbègbè náà ni wọ́n rí òkú ọ̀kan lára àwọn agbésùnmọ̀mí náà tí wọ́n sì tún gba ọkọ̀ machine gun kan lọ́wọ́ wọn. Kọmíṣánná ọlọ́pàá fún ìpínlẹ̀ náà, Aliu Abubakar Musa, wá gbóríyìn fún àwọn ọlọ́pàá tí wọ́n kópa nínú ìdojúkọ náà. Ó yìn wọ́n fún ìfijìn àti ọkàn akin èyí tí wọ́n ní láti lè dóòlà ẹ̀mí àti dúkìá àwọn ará agbègbè náà. Ọwọ́ àwọn ọlọ́pàá ti tẹ ọ̀kan nínú àwọn ajìjàgbara ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá tí ó lọ́wọ́ nínú ìkọlù tó wáyé ní ìlú Èkó ní ọdún 2023. Iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkó ni ó ti fìdí mímú Ọlámilékan Ọ̀dọ̀fin tí wọ́n ń wá lẹ́yìn ìkọlù tó wáyé ní ìpínlẹ̀ náà ní ọjọ́ 9 oṣù kínní ọdún 2023 múlẹ̀. Ìròyìn kan ní Ọ̀dọ̀fin àti àwọn kan tí wọ́n pe ara wọn ní ajìjàgbara ìdásílẹ̀ fún orílẹ̀-èdè Yorùbá ni wọ́n kọlu àwọn ènìyàn tí wọ́n pagidínà àlàáfíà àti ètò ọrọ̀ ajé wọn ní agbègbè Ọjọ́ta ní ìpínlẹ̀ náà, níbi tí wọ́n ní ẹnìkan ti pàdánù ẹ̀mí rẹ̀ tí wọ́n sì tún yìnbọn mọ́ ọlọ́pàá méjì látàrí ìkọlù àwọn ẹgbẹ́ náà. Nígbà tí ọwọ́ tẹ àwọn afurasí mẹ́rin lẹ́sẹ̀kẹsẹ̀ láti ọwọ́ àwọn ọlọ́pàá tó wà ní Aláùsá Division àti Rapid Response Squad, Ọlámilékan Ọ̀dọ̀fin sá lọ tí wọn kò sì rí fún odindi ọdún kan. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkó, SP Benjamin Hundeyin, fi èyí léde ní ọjọ́ Ẹtì wípé ẹni tí àwọn ti ń wá láti bí ọdún kan sẹ́yìn ni ọwọ́ àwọn ti tẹ̀ báyìí. Olùṣọ́ àgùntàn kan ní ìlú Èkó, Pásítọ̀ Fèyí Daniels, ní ilé-ẹjọ́ ti sọ sẹ́wọ̀n gbére látàrí pé ó fipá bá ọmọ ìjọ rẹ̀ ní àjọṣepọ̀. Ilé-ẹjọ́ kan tó kalẹ̀ sí Ìkẹjà tó ń rí sí ẹ̀sùn ìfipábánilò ní ọjọ́ Ẹtì ti sọ olùdásílẹ̀ ìjọ kan, Fèyí Daniels, sí ẹ̀wọ̀n gbére lórí ẹ̀sùn pé ó fipá bá ọmọ ìjọ rẹ̀ ní àjọṣepọ̀. Adájọ́ ilé-ẹjọ́ náà, Rahman Oshodi, rí pé pásítọ̀ tó fi Èkó ṣebùgbé yìí ló jẹ̀bi ẹ̀sùn ìfipábánilò náà pẹ̀lú ọmọ ìjọ rẹ̀ kan tí wọn kò dárúkọ rẹ̀ ni ó wá ní kí pásítọ̀ náà lọ lo ìyókù ayé rẹ̀ ní ọgbà ẹ̀wọ̀n ti Kirikiri tó wà ní ìlú Èkó. Oṣòdì ni ó fi ìdí ẹ̀sùn méjèèjì tí wọ́n kà sí lẹ́sẹ̀ pé ó bá ọmọ ọdún 19 ọmọ ìjọ àti ọmọ ọdún 23 amúgbálẹ́gbẹ̀ẹ́ olùṣọ́-àgùntàn ní àjọṣepọ̀. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní Daniels ni ó jẹ́ òpùrọ́ tí kò sì ní ìbẹ̀rù Ọlọ́run rárá. Lẹ́yìn gbogbo atótónu láti ọ̀dọ̀ àwọn agbẹjọ́rò, adájọ́ Rahman Oshodi wá gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀. Kò ní jù báyìí lọ fún ìròyìn Káyé Gbọ́ fún ti tòní. Orúkọ mi lẹ́ẹ̀kan sí òun ni Olúwafúnmiláyọ̀ Adéṣẹwọ́. Káfíńrè pàdé.